Bàbá òfò kan rèé, ó bẹ́ orí ọmọbìnrin rẹ̀ láti fi ṣoògùn owó. Ọ̀dọ̀ àwọn aláṣẹ àjọ elétò ààbò kan tí wọ́n ń pè ní Edo State Security Network, ESSN, tó wà lágbègbè Ute níjọba ìbílẹ̀ Upoba-Ọ̀hà nípínlẹ̀ Edo ní baálé ilé kan, Ọ̀gbẹ́ni Emmanuel Ovaruezo, wà báyìí. Ẹ̀sùn tí wọ́n fi kàn án ni pé ó bẹ́ orí ọmọbìnrin rẹ̀ kan láìpẹ́ yìí láti fi ṣoògùn owó. Lẹ́yìn náà ló lọ sìnkú olóògbé náà sínú igbó. Aláròye gbọ́ pé ṣé ní Emma One, gẹ́gẹ́ bí ìnagijẹ táwọn aráàlú máa ń pè é, dé ìyàwó rẹ̀ pẹ̀lú okùn sínú ilé. Lẹ́yìn náà ló gé orí ọmọbìnrin rẹ̀ sínú báàgì kan, ó lọ sìnkú ọmọ ọ̀hún sínú sàárè kékeré kan. Níbi tó ti ń lọ pẹ̀lú orí òkú lọ́wọ́ ní àwọn ẹ̀ṣọ́ náà ti rí i. Ìrìn ẹsẹ̀ rẹ̀ mú ìfura dání. Wọ́n pè é láti fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ kò bára mu. Wọ́n sì béèrè ohun tó gbé sínú báàgì ọwọ́ rẹ̀. Irọ́ tí ẹ̀ máa pa fáwọn ẹ̀ṣọ́ náà ni pé oúnjẹ táwọn ẹbí òun fẹ́ jẹ ló wà níbẹ̀, ṣùgbọ́n táwọn yẹn láwọn máa yẹ̀ wò. Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ fáwọn aráàlú tó wà níbẹ̀ lásìkò tí wọ́n rí òkú nínú báàgì ọwọ́ Emma. Wọ́n fọwọ́ òfin mú un lọ sílé rẹ̀. Níbẹ̀ ni wọ́n ti bá ìyàwó rẹ̀ níbi tó so ó bí ẹran sí. Àwọn ẹ̀ṣọ́ náà ló sì padà tú sílẹ̀. Ìyàwó Emma ló tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ ń pé láìpẹ́ yìí ni ìwà ọkọ òun yàtọ̀ nínú ilé tí yóò sì máa náwó bí ẹlẹ́dà nígbà gbogbo. Ó ní, èmi pàápàá kò mọ̀ pé ìwà aláàbí ló fẹ́ hù sí ọmọ wa. Ìgbà gbogbo ló máa ń sọ fún mi pé kí n má fojú olòṣì tàbí akúṣẹ̀ẹ́ wo òun mọ́ rárá o. Ó ní láìpẹ́ lówó òun máa dé, kó tó wá di pé ó pa ọmọ wa lọ́jọ́ keje oṣù kẹta ọdún yìí. Emma ló mú àwọn ẹ̀ṣọ́ ọ̀hún lọ síbi tó sìnkú ọmọ náà sí. Wọ́n hú jáde lójú ẹsẹ̀, wọ́n sì fọwọ́ òfin mú un lọ sọ́dọ̀ wọn. Àwọn aláṣẹ àjọ náà ti ní àwọn máa tó fa ọkùnrin apààyàn yìí lé àwọn ọlọ́pàá lọ́wọ́ kí wọ́n lè bá a ṣẹjọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.